Ní mọ̀gbọ́n ọwọ́ àìṣẹ̀ ló pọ̀ jaburata níbẹ̀. Ayé tá a wà yìí ṣe bá wa jagun ni kúrọ́kúrọ́kú wọn kú sójú eru bẹ́ẹ̀ ni. Ṣìkàṣìkà máa kó nà ṣẹ̀ sáàrò. Ẹni ṣojú tó tọ́ nìkan ló kú tá a fi kó sí ìdẹ̀sìn. Ó kò sóhun tó pamọ́ kedere ló hàn sí bàbá mi. Bó pẹ́ bóyá.
Ṣé ẹ rí wọn ni?
Mo rí wọn, fi wọ́n lé, ọmọdé ló ń ṣe wọn, wọn ọmọ ẹgbẹ́ wọn ni.
Ọlọ́gbẹ̀ni, ṣé nítorí obìnrin ló fi sọ̀rọ̀ sí wa báyìí? Ẹ jẹ́ ká fún wọn respect gan ni o.
Wá ọlọ́gbẹ́ni. Abẹ́ta kò ṣẹnu ẹ̀ kí ọ̀rọ̀ tó ń sọ yìí kó bá má kó yá jẹ́ bí báyìí.
Kí ló dé? Sagbára fìyẹn lẹ̀, ṣé torí ikú tó gbé sẹ́gbẹ̀ẹ́ ló ṣe ń ṣọ́ra rẹ̀? Àwọn bá forí bẹ́ẹ̀ ò ti gbọ́.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín?
Máa gbà mí yọ̀ mí. Àsìkò tí mo ti jókòó sí báyìí ní bọ̀bọ́ yìí ló ti ń ṣẹ́jú, tó ń garùn, tó ń lọlẹ̀, tó ń lọ òkè, kò yé mi.
Fàwọn guys sílẹ̀ jàre, wọ́n lè ti yó wọ́n ṣe wà ẹ́, ọtí ló ń pa wọ́n.
Ó dá mi lójú pé wọ́n ti yó lóòótọ́.
A jẹ́ pé àwa tó ti ń pa pọ̀. Anyway, ṣe tẹ́ bá ṣe tọ́pọ̀ láṣẹ tẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́, àwa gan ní sáfíìsì ẹ̀, àwa dẹ̀ fẹ́ gbé sùn níṣẹ́ ti gbọ́. Ti dé break là á fẹ́ ṣe.
Ṣáwọn guys gbádùn ṣá? Ó dà pé ìyá àwọn kí ló ń ṣe yín? Ṣẹ́jọ́ bẹ́yọ̀ ni.
Dádì wa fẹ́ bá wa wí. Wọ́n lá máa jìyà.
Wo yọ̀ mí jọ tí Ọlọ́run ṣáà fi wọ́n sílẹ̀, mi ìfẹ́ wàhálà, ṣé òun rí bọ́n ṣe rí ni, fi wọ́n lẹ̀.
Wo Yọ̀mí, fi wọ́n sílẹ̀, má jẹ́ ká mú wọn bí báyìí, ká bá má dábàá òní báyìí, tá bá ti jáde à mú wọn.
Ẹ̀gbọ́n mi, mo ń bẹ Yomi pé kó ti tó ẹ̀yin tó sọ pé tẹ bá ríra yín níta níta níbo.
It's okay, it's okay.
Ẹ má bẹ̀rẹ̀ ayé, ẹ má bẹ̀rẹ̀ ayé rárá. Ẹ mọ́ tẹ́ máa ṣe, iṣẹ́ ní kẹ́ wọnú ara yín kẹ́ má máa bọ̀. Ẹ du.
Ẹ̀yin ẹ máa jẹ gbogbo ìyà ẹ ẹ̀yin.
Mo rò pé ẹ pọ̀ lọ́wọ́ àwọn tán ní, àbí ẹ pọ̀ lọ́wọ́ àwọn tán ní, ẹ má kó ọ̀rọ̀ tó wà lẹ̀, ẹ fẹ́ kọjá ní ẹbẹ̀ kọ̀ tá bá ti kó nbí ẹ̀yẹn ṣá padà wá ta kẹlórí yín.
Ṣòkòrò yẹn jẹ ni.
Ilé ike máa kó lè jẹ.
Wo kò ní ìdí. Tẹ́ bá ṣe tán nìkan, àwa kọ́ wa dé ta, ẹ̀yẹ pàdé àwa ta. Ẹ du. Ẹ du. Ẹ ní dúró. Àánú lè yí ta.
Yọ̀mí, àwọn bọ́ìsì ní ìdìyà gidi gan. Wọ́n ní ìdìyà.
Àwọn ilé jẹ́ ká lọ àjẹnú bẹ̀ gà.
Mo mú ọmọ ìbí ọmọ mi ni. In fact, òun ni group managing director iléeṣẹ́ mi. Ṣé ó wá yẹ kí Yomi fi irú ilé ìsan fún mi? Yomi pa mí lọ́mọ. Ó pa mí lọ́mọ.
Mayor, whatever happens, a máa ṣe sùúrù náà ni. Ṣẹ̀rí gbọ́? A béèrè lọ́wọ́ ẹ̀hún tó rí lọ́bẹ̀ kó tó wà lọ́wọ́.
Ẹ ṣe sùúrù, ó ti wà ní custody wa already. Àbí?
Nítorí tí bá lọ́rọ̀ ẹ̀ ò yà mí lẹ́nu òótọ́.
Ẹ filẹ̀, ẹ ṣe báwo? Ọkùnrin àpapọ̀ Akíndàpọ̀.
Ọ̀nà pàkọ́milẹ̀ tún mú Yọ̀mí gbà.
Kò sí wàhálà.
Yọ̀mí yóò ṣe, mo dúpẹ́ o. Ò ṣe, ò ṣe gidi gan ni. Níwọ̀ ìwọ pa mí lọ́mọ, ó pa mí lọ́mọ ẹ́ ládùúrú bí mo ṣe ṣe sí ẹ tó.
Èmi kọ́ ni mo pa, èmi kọ́ ni mo pa, kí ni fẹ́ pa yín ọmọ fún? Ọ̀rẹ́ mi ní Ọláyẹmí. Pẹ̀lú àdúrà nǹkan tẹ́ ti ṣe fún mi, ẹ̀ ṣàkíyèsí mi.
Kí ló fẹ́ pa fún?
Kò sí ní bẹ́ẹ̀ pa fún sáà.
Ò ń béèrè lọ́mì, kí ló fẹ́ pa fún? Very simple. Èmi náà rò bẹ́ẹ̀ pé ọ̀rẹ́ àti kékeré ni yín, ṣùgbọ́n gbà tó wá pa mí lọ́mọ nǹkan. Wo, jẹ́ kí n sọ fún ẹ, èmi gan ò ní jáwọ́ lọ́rọ̀ ẹ àfi tí bá rí i pé mo gbá ẹ̀mí lára ẹ.
Mayor, ẹ má ṣe yẹn o. Ṣe mọ̀ pé kì í ṣe ohun tó tọ́ kí ẹ dáṣẹ pa lọ́wọ́ ara yín? Ẹ dẹ̀ rọra sọ̀rọ̀, ẹ má torí pé inú ń bí yín láti gbọ́. Ẹ jọ̀ọ́, kí ló dé tíwọ náà ṣe bẹ́ẹ̀?
Ọ̀gá, mi pààyàn rí. Àwọn pípù táwọn wọn dojú ìjà kọ àwọn bá wa jà ni. Àwọn tájọ́ ń jà ní ogun, kí n fẹ́ pa fún sàpèládúró orí tí bàbá ti ṣe fún mi. Kí ni èrè mi ti ń bá pa sà? Èmi kọ́.
Ẹ má sọ yẹn, ó simple. Ìdí tó fi pa ni wípé o fẹ́ gba ipò ẹ̀ ni, o fẹ́ gba ipò ẹ̀ ni. Bẹ́rù bá ti pẹ́ ńlé, alájọbí náà máa ń bú.
Ipò láì bá yín tán, ṣó ṣe ṣe ni sà?
Ìkà, ìkà.
Ẹjọ́ tó ń rò kàn wá látijọ́ rere.
Ẹ wo DPO, ẹ jẹ́ kó mú ọmọkùnrin kú iwájú mi. Ẹ kọ́ mu, ẹ̀yin náà lè ní kí n má ṣinú bí o, ẹ̀yin náà lè ní kí n má kó sọ́wọ́ ara mi, ẹ má yẹ kí n ṣinú bí lórí ẹ̀rọ ẹ̀ o.
Mayor, ẹ ṣáà ṣe sùúrù, ó ti wà bí ó ti wà bí náà ṣe ń gbọ́. A máa ṣe ìwádìí wa bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Outcome ẹ máa padà gbọ́. Ojú òun ò àmọ́ láìpẹ́.
Ẹ ṣe jàre, ẹ̀yin náà wá wípé kẹ́ ṣe ìwádìí láti ṣe fún ọdún 3. Ibi pẹlẹbẹ báyìí lẹ máa máa bọ̀ bẹ́ẹ̀. Èmi mú nǹkan bí mo gbà mú lọ́rùn ọwọ́ mo mọ̀.
Kò sí wàhálà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Kò sí wàhálà.
Ẹ ṣé gan.
Okay, Mayor. All right.
Ẹ lọ bí iṣẹ́ lè tí ó dé ara yín máa balẹ̀ sílé.
Ṣé kò yẹ kí n tiẹ̀ máa sinmi sílẹ̀ lẹ́ẹ̀kankan ni? Dá mi lóhùn.
Ọ̀tọ̀ ni.
Iṣẹ́ ta ti ń ṣe bọ̀ láti ìgbà èwe tá a ṣe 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 tá a fi di àsìkò yìí. Ó àbí wò tiẹ̀ mọ̀ pé ara ti ń dára àgbà?
Òótọ́ nínú ara ti ń dára àgbà. Ẹ̀ náà kò tiẹ̀ wèmí náà kẹ́ lọ síbi iṣẹ́ lé ni. Àmọ́ torí àwọn òyìnbó tẹ sọ fún mi pé ẹni mítìn pẹ̀lú ló jẹ́ kó fi wáyà mi lẹ́nu pa, mo rò pé ẹ̀ ti lọ.
Bẹ́ẹ̀ ni tẹ̀yin obìnrin rí. Ìyẹn ni pé kò tiẹ̀ fìgbà kan wùn ẹ́ pé kí n jáde ńlé. Iṣẹ́ àjókòó tiẹ̀ kí n fara mọ́ ẹ.
Ṣé kò dàbí?
Ó dà, ó dà. Anyway, inú mi dùn pé o ti rántí appointment mo ní pẹ̀lú àwọn ìbò yẹn. Ṣùgbọ́n yẹn, Yomi Adams ló máa mójútó.
Yomi Adams.
Kò sí ohun tó wà nínú iléeṣẹ́ yẹn tí kò lè mójútó.
Pẹ̀lú ọ̀rọ̀ bàtàbàtà tẹ sọ pé yẹn àtàwọn òyìnbó yẹn máa sọ, Yomi Adams á wá ṣojúṣe yẹn.
Kí ló fi Yomi Adams pè náà? Wo, jẹ́ n sọ fún ẹ, my dear. Kò sí nǹkan kan tó wà nílé iṣẹ́ yẹn tí Yomi Adams tí ò lè handle. Ah ah, he is tested and trusted.
Okay. Ṣé ẹ lérò pé gbogbo iṣẹ́ tẹ̀ ń fà lé Yomi Adams lọ́wọ́ yìí, ṣé ẹ lérò pé ó léwu?
My dear, ṣé bó pẹ́ bóyá mi ò ní retire? Àbí tí n bá retire, kì í ṣe nìkan ló máa máa bá iṣẹ́ ọ̀hún lọ ni? Ẹ dá mi lóhùn. Ṣé nígbà tí èyí tó jẹ́ ọmọ bíbí inú tèmi Ọláyẹmí tó takú tó fà kíkọrí tó ní òun ò lè mójútó iṣẹ́ mi nítorí pé kò papọ̀ mọ́ tó lọ́kọ́ ní yunifásitì, kí ni kì í ṣe sí? Dá mi lóhùn. Kí ni ìwọ rò pé mo lè ṣe sí?
Àbí Àlíyà tó jẹ́ obìnrin, ìyẹn àbúrò ẹ̀, òun ni máa mú gbogbo iṣẹ́ family ni máa gbélé lọ́wọ́, kó ṣetán kó kí gbogbo ẹ̀ mọ́lẹ̀ kó gba ilé ọkọ ẹ̀ lọ.
Ṣé Láyé ló sọ eléyìí fún yín báyìí?
Bẹ́ẹ̀ ni, béèrè lọ́wọ́ ẹ̀. Kì í ṣe kan, kì í ṣe méjì lèmi àti ẹ̀ tíjọ máa jókòó báyìí tá a máa sọ. Ó kọ̀, ó fà kékọ́rí ni, ó lóun ò ráyè ẹ̀.
Kódà ẹ jọ̀ọ́, ẹ fún mi táìmù díẹ̀ kí n bá Láyẹ̀mí sọ̀rọ̀.
Ìdùnnú tèmi gangan ló máa jẹ́ tí Láyẹmí tí ó bá gbọ́rọ̀ sí ẹ lẹ́nu tó lè wà mójútó family business.
Ọláyẹmí, bàbá ẹ ní òun ní kó wá máa manage company wọn ló sọ pé ó lè ṣe.
Ma. Bẹ́ẹ̀ ni wọ́n pè mí lóòótọ́, mo dẹ̀ dá wọn lóhùn pé mo ò lè bá wọn manage company wọn.
Kí ni ìdí tó ṣe sọ bẹ́ẹ̀?
Mummy, ẹ mọ̀ pé course tèmi study ní university ó yàtọ̀ sí nǹkan táwọn daddy ń ṣe ní company wọn. So kò dẹ̀ sí bí mo ṣe lè cope, mo ní lè cope pẹ̀lú company wọn mà.
Torí ẹ̀ ni o ṣe gbà kí Yọ̀mí kó máa ṣàṣojú company bàbá ẹ̀.
Mummy, Yomi is my friend. Tó bá jẹ́ òun ló lè ṣe, kó máa ṣe lọ.
Mo ẹ̀ṣẹ̀ mọ̀ pé oògùn ni. My dear, mo fẹ́ kó wo nǹkan kan. Ká bá sọ pé ó máa pẹ́ tó bá lọ yá ńkọ́? Tí èmi àti bàbá ẹ̀ bá lọ síbi tágbà rè, báwo lè máa gba ogún ẹ̀ padà lọ́wọ́ Yọ̀mí?
Ṣebí kí daddy tó kú wọ́n máa ṣe will. Tó bá dẹ̀ ṣe will, wọ́n á indicate pé èmi àtàbúrò mi lájọ lógún. So Yomi á kọ̀ step aside ní, ó simple, kò yẹn ṣe problem, má dé take over.
Mo mọ̀ pé ohun tó máa sọ nìyẹn. Àmọ́ ohun tí ò yí ẹ pọ̀. Ṣé o mọ̀ pé láìpẹ́ ń sìn, Yọ̀mí àti àbúrò ẹ̀ wọ́n máa ṣèyàwó. Tó tí èmi bá wá ṣèyàwó pẹ̀lú àbúrò ẹ̀ ń sìn, tí Yọ̀mí dẹ̀ ń ṣaṣojú company bàbá ẹ̀ lọ. Tó bá wà lọ gbẹ̀yìn gbẹ̀yìn wá lọ dà ẹ́ ń kọ́, báwo ló ṣe fẹ́ ṣe? Ṣé o mọ̀ pé tí Yọ̀mí bá dẹ̀ ẹ́, ìyàwó ẹ̀ máa gbèsè yín ẹ̀ ní? Obìnrin lèmi náà, tó bá jẹ́ mi náà, tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ yín ọkọ mi ní máa wà. Tó bá ọkọ mi ta gbogbo ta bá rí, gbogbo ogún ta bá jẹ fún àǹfààní ẹ̀mí àtàwọn ọmọ mi lọ́jọ́ iwájú ni. Ṣé o ò rò débẹ̀? Ọ̀rẹ́sẹ̀ wèrè o, ṣọ́rọ́ gbọ́gbé tiẹ̀ lẹ̀. Mo bí ẹ́, mi ò wá lè fẹ́ kó pẹ́ mọ́ báyìí. Mo fẹ́ kó lọ bá bàbá ẹ̀, kó jẹ́ kí bàbá ẹ̀ mọ ipò tí ṣe tán báyìí láti fojú tó complain bàbá ẹ̀. O gbọ́?
Mo ti gbọ́ yín mà, máa lọ bá daddy nísinsìnyí, máa sọ fún pé mo ti ṣetán láti take over company wọn.
Ó bẹ̀tà. Tójú bá yẹjú kó má ṣe yẹ o. So, màá rí ẹ later.
Ó dàbọ̀ mà.
Ǹlẹ́ Yọ̀mí.
Yes, sir.
Mo mọ̀ wípé wàá tún máa gbáradì gẹ́gẹ́ bí àdéhùn tàjọ ní lórí iléeṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni sir.
But you see, ìyípadà díẹ̀ máa bá arrangement wa yẹn.
Ṣé kò lè sir?
Ó ṣe, my dear. Ṣòrí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ meetings and discussions pẹ̀lú àwọn immediate family mi, mo mean ìyàwó mi àtàwọn ọmọ mi. Ibi tá a wá fi ẹnu kò sí, òun ni wípé Ọláyẹmí ọmọ mi, òun ló máa take over lọ́wọ́ mi. Ìwà kan máa assist ẹ̀, ṣó ti yé ẹ ń sìn? Ìyẹn ni a máa sìn, ibi tá a máa fi sí gangan nìyẹn.
Ọláyẹmí. Oh, medical practitioner ni Ọláyẹmí. Ṣé wọ́n tún ní ṣe pẹ̀lú humanitarian kìíní? Ọ̀gá, business person làwa ń ṣe ń bí báyìí. Ṣé ó máa lè cope?
Mo mọ̀, ọ̀rọ̀ tó sọ náà kì í ṣe pé òjá náà, àmọ́ ẹ̀yìn tí igi bá wà lẹ́yìn ọgbà, ọgbà ò lè wó. Sórí èèyàn kan ṣoṣo báyìí, òun ni Ọláyẹmí need láti lè succeed nílé iṣẹ́ yìí.
Ta lẹni yẹn sir?
Ìwọ ni ẹni náà. Sórí support, assistance tí wọ́n bá fún Ọláyẹmí, Òun ló ṣe máa carry out all the objectives of this company. And mo dẹ̀ nígbàgbọ́ pé o ò ní hesitate láti fún ní necessary support. Hmm?
No problem, sir.
Jẹ́rìí ẹ̀.
Àgbà Ọlọ́run fún àṣẹ, sir.
That's good. O ṣe.
Thank you so much.
Mọ́sù.
Daddy, ẹ dọ̀jọ́ nítorí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ bá mi ṣíjú àánú wojú mi.
Àlíyà, torí Ọlọ́run, ṣé torí Yomi jẹ́ ọkọ àfẹ́sọ́nà tiẹ̀ ló ṣe yẹ kó pa mí lọ́mọ kí lè má ṣe kankan sí? Jẹ́ kí mo dá ẹ lójú, máa sin débi tí mo máa fi kọ́ ẹ̀yìn ẹ̀ ságbà kí tó tẹ̀ lẹ́yìn èmi kí ni ọ̀rẹ́ fún ẹ.
Àmọ́ Daddy, kí ló wá fẹ́ ṣẹlẹ̀ sí mi tí ìjọba bá ti pa Yọ̀mí?
Àlíyà, ṣé ọ̀rọ̀ ni tí wọ́n sọ jáde lẹ́nu? Ah, of course you get over it. Dúró, ẹni tó pa ẹ̀gbọ́n tiẹ̀, òun ni wọ́n wá bẹ̀bẹ̀ fún yìí. Nígbà tó jẹ́ pé ìwọ fún rẹ pàápàá mi ò expect bó ṣe nífẹ̀ẹ́.
Daddy, kò ń ṣe Yọ̀mí ló pa Láyẹ̀mí. I was there. Àwọn guys yẹn ló pa wọ́n. Ibi tí iṣẹ́ lè mọ̀ pé Yọ̀mí ló pa Láyẹ̀mí kí n máa tún sọ pé wọ́n.
Mo ti gbọ́ ẹ, ṣùgbọ́n ọkàn dá èmi lójú. Ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà. Ìyà ẹ̀ṣẹ̀ ẹ̀ ló ń jẹ yẹn. Bí ikú ẹ̀gbọ́n tiẹ̀ tí ò bá ta ẹ lára, kò ta èmi lára. Lọ bèrè lọ́wọ́ ìyá ẹ̀, á sọ bó ṣe ń ṣe wọ́n fún ẹ.
But Daddy, mi ò ní láti béèrè lọ́wọ́ ẹnì kankan bó ṣe ń ṣe wọ́n. Torí pé mi fúnra mi tí mo bó ṣe ń ṣe wọ́n. Bẹ́ẹ̀ni, mo ti lóyún fún Yọ̀mí. Yeah.
Àlíyà, ó ti lóyún fún Yọ̀mí. Ó dàbẹ́, ó ṣèrànlọ́wọ́ kan fóun àtẹ̀bí ẹ̀ nìyẹn. Ó túmọ̀ sí pé òun náà fọmọ sáyé lọ. Ó fẹ́ jẹ́ kó kú àkúrú nìyẹn. Torí lè tó wò yìí, èyí tó kó sí yìí, kò ní bọ́nú ẹ̀ o. Kò ní bọ́nú ẹ̀. Kò ní bọ́nú ẹ̀ o.
Daddy, okay then. Tí ẹ bá sọ pé ẹ ní gbọ́, ẹ ní gbà láti mú mi lọ́wọ́, ẹ ti ṣetán láti pàdánù nǹkan mẹ́ta nìyẹn. Bẹ́ẹ̀ni, ẹ máa pàdánù ẹ̀gbọ́n mi, èmi àti ọmọ ọmọ yín tí mi ò tí bí.
Ṣorí case tá à ń bá lọ yìí, changes díẹ̀ máa wà ńbẹ̀.
Changes. Changes bíi ti báwo, sir?
Ó ṣe ṣo mọ̀ pé for now Ó support prosecution against Yomi, but ó máa wà reversed. Ní báyìí, mo fẹ́ kó defend Yomi ni. Mo fẹ́ kó defend ẹ ni.
Mayor, ẹ jọ̀ọ́ sà, kí n defend ẹni tó pa ọmọ yín?
Nítorí kò yé ẹni. Jẹ́ kí n let her into it. Sórí o ṣáà mọ́ ọmọ mi, Alia. Ó dẹ̀ mọ̀ pé Alia àti Yomi ń jáde. Wọ́n ń jáde. And mo ṣẹ̀ wá ń dìsàn sí ni wípé Alia ti lóyún fún Yomi.
Wow.
Òwò náà wí bẹ́ẹ̀. Kí ni ká ti wá gbọ́? Tábàtì ẹ̀ láàní fi Alia fún Yomi gẹ́gẹ́ bí ìyàwó. Ṣé ní ọjọ́ ìkúnlẹ̀ kán ní bàbá ọmọ dàka ló wà lọ́gbà ẹ̀wọ̀n lọ́mọ olúwẹ̀? Ìdí nìyẹn tá a ṣe ń láti reverse. Ìdí nìyẹn tá a ṣe ń láti wá wọ̀rọ̀ kan ká fi yẹn ṣe àdá.
Àǹtí, èmi kọ́ ni mo pa Ọláyẹmí. Kì í ṣe mi ni mo pa, èmi nìkan lè pẹ́ mọ́ wọn bẹ̀. Ṣé mo nǹkan táwọn ọ̀gá ẹ̀sẹ̀ ń sọ? Wọ́n kàn ń sọ̀sọ́kúsọ ni wọ́n wá wà wí ni. Àwọn ni wọ́n pa á.
Ṣé ẹ rí Mr. Yomi? Mo mọ̀ pé kò ń ṣe ẹ̀yin nìkan lè wà ń bẹ̀ jọ yẹn. But Aliya sọ fún mi pé nígbà tí wàhálà yẹn ṣẹlẹ̀, wọ́n lọ make call. Níbi tó ń ti make call yẹn lọ́wọ́ ló ń ti gbọ́ ariwo ẹ̀gbọ́n òun. Nígbà tó lè máa sáré padà débẹ̀, òkú ẹ̀gbọ́n òun ló ń bá lọ́wọ́ yín.
Owó tó ní bó ṣe rí nìyẹn. Méjì làwọn boys wọ̀nyí. Ìkọ̀kọ̀ lájọ́ ń bá wọn jà. Mo kò dédé gbọ́ tí Ọláyẹmí pariwo ní. N bá fi bọ́ọ̀ tí mo bọ́jà sílẹ̀ bàtà máa fúlọ́ọ̀ṣì débẹ̀ báyìí. Mo bọ́ bẹ nínú ẹ̀ ní bọ́ọ̀ yẹn ti wọ́n sá lọ. Ibi tí mo ti ń jù ú.
Oh my God. Ẹni sùúrù. Ṣé ìwé kí n bá yín sọ̀rọ̀ ní kí n máa lọ?
Ẹ mò ń gbọ́, mò ń gbọ́.
Ṣé rí nǹkan tí mo torí ẹ̀ wá lọ kí gbogbo ẹ̀ lè yanjú? Ṣó ti yín lẹ́yìn? Torí Yorùbá ní ṣẹ̀wọ̀n ṣẹ̀wọ̀n, ó náà lẹ́ni tó máa ń jẹ́wọ́ fún un. Gbogbo nǹkan tó bá wà ń di ọ̀rọ̀ yìí pátápátá ni mo fẹ́ kí n sọ fún yín.
Àǹtí, ṣé ẹ fẹ́ kí n purọ́ mọ́ra mi ṣá?
Kí n lè mọ bí mo ṣe máa present ọ̀rọ̀ yìí ní court. Ṣó ti yé yín bẹ́yẹn sà? Ṣé rí tó bá jẹ́ pé ẹ̀yin náà lè ṣe ìṣèpá, nobody is above mistake. Tó bá jẹ́ pé ẹ ṣe ìṣìpá ni ẹ sọ fún mi, ó ṣeé ṣe kó ṣì níyànjú, ká sì rò pọ́n dáadáa tá a máa dá sí i. Bí ẹ bá ti ẹ̀rù tara yín, ẹ̀rù ti Àlíyà, kéde ẹ̀rù ti unborn baby yín o.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ̀yin ò mọ̀ pé Àlíyà ti lóyún ni. Àlíyà ti lóyún o. Ó lè jẹ́ kó yé wa wípé ẹ̀yin lòun lóyún fún.
Yomi Adams, mo fẹ́ kó ṣàlàyé fún honourable court yìí ohun tí ó ṣẹlẹ̀ ní 8th of August 2008 ní aago 9 kù ìṣẹ́jú 15 láàárín ìwọ àti Malik Mohammed. Ẹ ṣé lọ.
On the 8th of August 2008, sir, ní dédé aago 1 ọ̀sán ni Àlíyà ló pè mí tó ní òun fẹ́ bá mi sọ̀rọ̀ pàtàkì kan, pé ọ̀rọ̀ náà kì í dẹ̀ ṣe ọ̀rọ̀ orí aago. Ọjọ́ náà lè bọ́ sí ọjọ́ tí èmi àti ọ̀rẹ́ mi Ọláyẹmí máa ń ṣe ayẹyẹ ọjọ́ tá a parí masters ní university. Àwọn sì pàdé sí bar ní alẹ́, kò jù bẹ́ẹ̀ lọ lùwà mi.
Okay. Kí ni àjọṣepọ̀ tó wà láàárín ìwọ àti Àlíyà yàtọ̀ sí wípé òun bá bàbá wọn ṣiṣẹ́, ó sì tún jẹ́ àbúrò ọ̀rẹ́ ẹ̀?
Ìyàwó àfẹ́sọ́nà ní Àlíyà jẹ́ sí mi. Kódà a ti ṣe ètò mọ̀mímọ̀ láàárín ẹbí méjèèjì.
Ok. Kí ni nǹkan tí Àlíyà wá sọ pé òun fẹ́ bá ẹ sọ ní alẹ́ ọjọ́ yìí?
Ní létà ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ yìí pé Àlíyà fẹ́ sọ fún mi pé òun ti ní oyún ni, ṣùgbọ́n kò ní àǹfààní láti bá mi sọ nǹkan kan ní alẹ́ ẹjọ́ náà mọ́ nígbà tí gbogbo nǹkan yí padà.
Ok, máa bá ọ̀rẹ́ lọ.
Lẹ́yìn ìgbà tí Adébàtà sọ ní apàdé ọ̀gbẹ́ni Malik Mohammed àti ọ̀rẹ́ tí wọ́n dúró, tí wọ́n ṣàbẹ̀ sí ní gbìyànjú láti dá wàhálà sílẹ̀ láàrin àwa pẹ̀lú wọn lórí pé bóyá wọ́n fẹ́ fẹ́ ẹnìkan, wọ́n fẹ́ ẹnìkan. Lẹ́yìn ìgbà tí a ṣàpẹ̀ tí ká wá lè bára wa jà, wọ́n ṣàlérí lẹ́ka àti bí wọ́n ṣe lè dènà dè wá níta. Èmi pẹ̀lú Malik Mohammed la kọjú síra tá à ń bára wa jà, tí Ọláyẹmí àti ọ̀rẹ́ tó lè fèsì ara wọn. Olúwa mi, mo kọ̀ dédé gbọ́ ìró igbe lójijì ni pé óò nígbà tí màá fi yí padà tí màá dé ibẹ̀ báyìí, Ọláyẹmí ti sọnù. Mo á rí i pé ọ̀bẹ ni wọ́n fi gún ní inú.
Ọ̀bẹ?
Bẹ́ẹ̀ ni, olúwa mi.
Ta ló ní ọ̀bẹ láàárín Ọláyẹmí àti Wándé Òjó?
Ọláyẹmí kì í gbọ́ bẹ́ẹ̀rin, Wándé Òjó ló nà bẹ́ẹ̀. Ẹ wọ Ọláyẹmí, ọmọ get inside me, kò ń ṣe wàhálà.
Ṣùgbọ́n nígbà tí wọ́n ṣe àyẹ̀wò fingerprint, wọ́n rí wípé ọwọ́ ẹ̀ wà ní ara ọ̀bẹ yìí. Báwo ló ṣe jẹ́?
Yà ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀, olúwa mi, nítorí pé èmi ni mo gún ọ̀bẹ yọ nínú ẹ̀.
Now, according to Alia's report, wọ́n ní kí o tó súnmọ́ wọn, Láyẹmí ti kú. Ta ni ó wà níbẹ̀ nígbà tí wọ́n tún súnmọ́ wọn?
Lẹ́yìn èmi pẹ̀lú ọ̀rẹ́ Malik tí a jọ ń bára wa jà àti Wándé Òjó, kò jù bẹ́ẹ̀ lọ. Àyà tó fi àlẹ́ tó ń pariwo pé ẹgbà wá, ẹgbà wá, tó ń gbẹ nǹkan tó yàn sọ ní ṣá á jù bẹ́ẹ̀ lọ.
Thank you. Ẹ ṣé, olúwa mi.
You may step down.
Wándé Òjó, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan ṣoṣo ní ọwọ́ ẹ̀. Ta ni ó gún Láyẹmí Akínwálé pa ní 8 of August 2008?
Ọ̀gbẹ́ni Yomi Adams tó dúró yìí ni ojú mi báyìí ló ṣe mọ́bẹ̀ẹ́ tó gùn pa.
Thank you. Ẹ ṣé, olúwa mi.
Step down.
Wándé Òjó, ta ló ní ọ̀bẹ tí wọ́n fi gún Láyẹmí pa?
Èmi ni mo ní.
Ó ṣe wọ́n jẹ́ pé ọ̀bẹ ni Yọ̀mí fi pa Láyẹmí nígbà tí wà á ti òkè ṣọ̀rẹ́ tẹ́lẹ̀?
Ẹ ṣe bá ṣe ń bi ni nìyẹn o. Ṣe rí nígbà tí ìgbà yẹn ṣẹlẹ̀ ń ta, èmi bá yọ ọ̀bẹ pé kí n tiẹ̀ fi defend ara mi, nígbà tó jẹ́ pé àpòláàgì àti ìgò làwọn náà yọ tó fẹ́ fi pa wá. Ibi tá a ti ń fà á ni Láyẹmí bá dé, ní Láyẹmí bá ní kó má bá wa jà mọ́, Yomi ṣáà ní dandan òun máa pa wá ni o. Bó ṣe ti Láyẹmí ṣubú nìyẹn, ní Láyẹmí bá fìdí jálẹ̀. Mo lérò pé ìdí tó fi jálẹ̀ yẹn ló dùn òun náà. Bó ṣe dìde báyìí ló bá ti Yomi padà bọ́ ìbẹ̀rẹ̀ sí fẹ́ máa tọ́tún bára wọn jà nìyẹn o. Bí Yomi ṣe súnmọ́ mi tó já ọ̀bẹ gbà lọ́ọ̀ mi nìyẹn, ló bá fi gún kùn, lẹ̀jẹ̀ bá ta, èmi gan bá pariwo, àfi bẹ́ẹ̀ ni pé wọ́n ti mí ara wọn tẹ́lẹ̀.
Ọ̀gbẹ́ni Wándé Òjó, ǹjẹ́ o lè ṣàlàyé fún ilé ẹjọ́ yìí ìdí tó ṣe ń gbọ̀bẹ̀rẹ̀ kiri?
Olúwa mi, mi mọ orí tí mo ní o. Àwọn olè ló fà á tí mo fi mọ́bìnrin o. Nínú ọdún ibi tọ́dún ìdè, wọ́n ti rob mi lẹ́ẹ̀mejì. Ní last year, ẹ̀ẹ̀mẹ́ta ló rob mi. Year before, gbogbo ọdọọdún ló máa rob mi. Èmi náà bá kú ní kí n mú ọ̀bẹ ò kí n máa fi protect mi pé tó bá ti èdè tí bá ti fi scare wọn, bóyá wá fi mí lẹ̀, nígbà tí mi ò lè gbébọn rìn, ìbọn wúwo.
Wándé, ìjọba pọ̀ lòdì sí òfin ilẹ̀ wa kéèyàn máa gbé ọ̀bẹ rìn kiri.
Mi ò mọ ìgbà tí ò ń ṣèbọn.
Ṣùgbọ́n gbà pé ọ̀bẹ ló pa Láyẹmí. Àti wípé tí ò bá sí ọ̀bẹ lọ́wọ́ ìjọ náà, ó ṣeé ṣe kó má sí ohun ìjà kankan tí wọ́n lè fi gúnra wọn pa.
Objection, my lord. Nítorí tí ò bá sí ọ̀bẹ yìí, olúwa mi, ó ṣeé ṣe kí nǹkan míì wà ní agbègbè ibẹ̀ tí wọ́n máa lò, olúwa mi.
Ah, prosecution counsel. Witness yẹn gbà pé òun lòún ní ọ̀bẹ tó fi pa ẹ̀. Tí ò bá sí ọ̀bẹ lásìkò náà, tí ó sì sí ohun ọṣẹ́ kọ̀ọ̀kan tòsí, ǹjẹ́ ni ẹ lè kú bí? Objection overruled. Defense counsel, go ahead with your cross-examination.
Thank you, my lord.
I'm putting it to you that ìwọ ló ṣe okùnfà ohun ọṣẹ́ tí wọ́n fi pa Láyẹmí.
Èmi mo lọ̀bẹ lóòótọ́, àmọ́ èmi kọ́ ni mo gún.
Àti wípé mò ń dá ẹ lójú pé gbogbo ọ̀bẹ tó ń gbé rìn kiri, èròǹgbà ẹ láti fi pa Láyẹmí.
Objection, olúwa mi. Olùjẹ́jọ́ ti sọ ìdí tí òun fi ń gbé ọ̀bẹ kiri, bó tilẹ̀ jẹ́ wípé ó lòdì sí òfin ilẹ̀ wa, àmọ́ kò mọ̀ wípé òun máa pàdé Láyẹmí àti ọ̀rẹ́ ẹ̀ lọ́jọ́ tá à ń sọ yìí.
Objection sustained.
Ẹ ṣé, olúwa mi.
Olúwa mi, èmi nìkan ni mi ò fọwọ́ kan ọ̀bẹ yẹn ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀.
Ìyẹn wípé o ò tiẹ̀ súnmọ́ wọn rárá.
Rárá o, mo làwọn àgbà tí mo rí Yọ̀mí tó gba ọ̀bẹ lọ́wọ́ Wándé ọ̀rẹ́ mi tó ṣe fi gún ọ̀gbẹ́ni ọ̀rẹ́ ẹ̀ pa nìyẹn, àfi bí èdè.
Ẹ jọ̀ọ́ mà, kí ni ẹ rí ní alẹ́ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ yìí gan?
Lálẹ́ ọjọ́ yẹn, mò ń bọ̀ láti ibi iṣẹ́ ni mo ṣàdédé rí arákùnrin tó dúró sọ̀kan ẹ̀ tó mú ọ̀bẹ tó fi gún ọ̀rẹ́ ẹ̀ paláyà títí tí arákùnrin yẹn fi dákẹ́.
Ẹ ṣé. Thank you, my lord.
According to you, madam, ẹ sọ wípé wọ́n fi ọ̀bẹ gún wọn pa láyà. Well, according to medical reports, wọ́n sọ wípé ikùn náà ti gún.
Èmi ò mọ, ṣé mọ̀ pé ibi tèmi wà ó jìnnà síbi tí wọ́n ti ń jà, so ó possible kó jẹ́ pé bóyá ikùn àbáyà. Èmi ṣáà rí i pé wọ́n ṣàmú ọ̀bẹ, òun ló fi gún paṣá ọ̀tẹ̀ èmi ṣáà rí nìyẹn.
Mr. Okonkwo, how long have you been a security guard?
Thank you, my lord. Me, Okonkwo, e don tey wey I don dey do security work. Over 15 years I don dey for service. I don work with bank and filling station. Where I dey work now dey beside where this man kill person now.
Can you tell us how the killing happened?
Thank you, my lord. Na there I dey for where I dey work. Na here I hear this heavy sound. I come out see say wetin dey happen. Na here I see this man and this man dey separate this man. This man dey fight that man wey him die. Suddenly, this man let this man dagger take am shook am shuku for night, the man die. For my korokoro eye, like this the thing happen. Korokoro eye.
Thank you, Mr. Okonkwo. Ẹ ṣé, olúwa mi.
I never see this kind thing for my life before. Thank you, my lord.
Ó jẹ́ ohun ìyàlẹ́nu àti ìbànújẹ́ wípé aáwọ̀ kékeré òun ló máa ń sábà ń dá ọṣẹ́ ńlá sílẹ̀ lórílẹ̀‐èdè wa. Kò sì yẹ kó rí bẹ́ẹ̀ rárá, nítorí àìkí ń fi èrò sí ìhùwàsí wa ló sì máa ń farú nǹkan báyìí. Ìyàlẹ́nu ńlá gbáà ló jẹ́ wípé èèyàn kan á máa gbé ọ̀bẹ rìn káàkiri ìgboro. Èyí kì í ṣe nǹkan tó bójúmu rárá rárá, pàápàá jùlọ nígbà tó ṣe wípé ọ̀bẹ lásán wọ́n fi ń digunjalè lóde òní. Ìwọ Wándé, ọ̀bẹ tó mú kiri ló fa sábàbí ikú Ọláyẹmí. Nítorí ìdí èyí, wàá fi ẹ̀wọ̀n ọdún 2 gbára pẹ̀lú iṣẹ́ àṣekára, tàbí kó lọ san ₦250,000. Ìwọ ọ̀gbẹ́ni Yomi Adams, a ò lè máa bá òkú lọ ní olóró. Gbogbo ọ̀nà ló tọ́ka sí wípé ìwà ìkà ló wù láti fi ọ̀bẹ pa ọ̀rẹ́ rẹ̀ fún ìdí tó yé ìwọ nìkan. Nídìí èyí, ilé ẹjọ́ jù ọ́ sí ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára. Ìwọ ọ̀gbẹ́ni Malik, ilé ẹjọ́ ìdá ọ sílẹ̀ kó máa lọ sílẹ̀ láyọ̀ àti àlàáfíà.
As your lordship pleases.
I rise.
Adákẹ́dájọ́ ń wò ọ́ o, bẹ́ẹ̀ ni.
Congratulations, sir.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ kú ewu odò láì tara bomi. Ẹ jọ, kí lẹ fẹ́ sọ fáwọn èèyàn nílé nípa case tẹ̀ win?
Àdúpẹ́ fọlọ́run náà ni. Nígbà tí òtítọ́ ẹ̀jẹ̀ ti fojú hàn sí gbogbo ala ti rí. Ọ̀gbẹ́ni Yomi Adams ó pa ọ̀rẹ́ torí kó lè bọ́ sípò ọlá, ó wá wọn tó máa fi ṣe scapegoat. Wo wo wo,
Orí tó máa kó wa yọ ló jẹ́ káwọn èèyàn wà mẹ́jọ yẹn.
Ẹni tí ó ṣe rárá wọn a máa forí kọ. Oho he, kílẹ̀ tó po òṣìkà, ohun rere á ti fẹ́ bàjẹ́ tán. Ohun tí
Ọpẹ́ fún Ọlọ́run pé ọ̀rọ̀ tá a mọ̀wọ́ tá a mẹsẹ̀, Elédùmarè ṣe kí ni òkú wa yọ ń bẹ̀. A tún wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo bí èṣù ṣe gbógun tó, Ọlọ́run kó wa yọ ń bẹ̀. Lẹ́yìn eléyìí, ká má tún ríbi mọ́. Lẹ́yìn eléyìí, ká máa wẹ̀ nínú owó.
Àmín.
Ká máa wẹ̀ nínú ọlá.
Àmín. Àmín.
Ọ̀rẹ́ mi, congratulations. Ká máa dúpẹ́ ni o.
Ọ̀rẹ́, ìwọ ló tún sọ̀rọ̀ báyìí, ọpẹ́ ńlá ni. Ẹ̀sùn apànìyàn a fẹ́ fi kúnná. Ikú tí ò bá pani tó bá ṣe ní fìlà, ká dúpẹ́ ló tọ́ o.
Òótọ́ ló sọ, àmọ́ pàápàá jùlọ ká máa dúpẹ́ lọ́wọ́ Tókẹ́ gan-an ni fún support ẹ̀ throughout the trying period.
Baby mi, ọ̀rẹ́ mi ni ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ ò ẹ ní sùúrù. Èwo ni tọpẹ́ tèmi ń bẹ̀? Òkè tí mi ò bá dúró tì yín, ta ni mo tún fẹ́ dúró tì? Àti wípé ó dá mi lójú pé ẹ lè ṣe irú nǹkan tó jọ bẹ́ẹ̀.
Ìwọ ló sọ̀rọ̀ báyìí. Tó bá jẹ́ pé ọmọbìnrin mi àti sá lọ àti fẹsẹ̀fẹ́.
Tókẹ́ tèmi ò ṣe bẹ́ẹ̀. Mo ti mọ̀ tipẹ́tipẹ́, kò kí ń ṣe arírébánijẹ, kò ń ṣọwọ́ epo. That is why I love her.
Anyway, congratulations.
Òyìnbó ní behind every successful man
there is always a woman.
Àdìrẹ́tẹ̀wọ̀ ayé àtúbọ̀ bẹ́ẹ̀ ni. Orí yẹyẹ ní gbogbo ọwọ́. Àìṣẹ̀ ló pọ̀ jaburata níbẹ̀. Ayé tá a wà yìí.
Mami, ẹ ní gbogbo eléyìí o, ẹ má sunkún. Gbogbo lè tẹ́ ṣe ẹ help me o. Ó ti yẹ yín. Ṣẹ́ni gbogbo tó ṣẹlẹ̀ mi ti gbà ní kádàrá mi. Gbọ́n ọ̀la. Ṣẹ́ni nǹkan tó náà bá dà sí ọ̀nà gbàdá. Kí ẹ̀rọ yóò gbà kọtí kó máa yán ni o. Kó má bàa jóná. Ṣàǹfù tó bá ti jóná kò ní ṣe jẹ mọ́. Àdúrà ní kẹ́ máa gbà kí n kú mi láyà tó láfíà. Ẹ ti wọ́n. Wọ́n ṣe wá òkè.
Mo wá.
Ṣé bébí wọn cake?
Ó cake. Even ìgbà tá a dé ibà ẹ̀gbọ́n, ó tún cake.
Really?
Ó ti mọ̀ pé wàá wájú bàbá òun.
Anyway, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mami, báwo làwọn báńkì yẹn?
Ẹ wọ́n ní wọ́n kọ́ wá ní next week.
Next week. Alright, tó bá ti wá ní next week ma, tó bá ti kó fún yín, ẹ wá ibì kan kẹ́ gbà. Yóò ju supermarket kékeré lọ, ẹ rọra dá síbẹ̀. Àní tọ́rọ́kọ́bọ̀ kan á lè máa wọlé. Ó ti yín. Tí wọ́n bá kó sílé tó bá fi ṣe business, ó máa ná jẹ lásán ni. Ẹ bá mi tọ́jú ọmọ yìí. Ẹ bá mi tọ́jú ẹ̀ gan-an. Ìfẹ́ Ọlọ́run abẹ́yẹn. Ṣàṣà obìnrin ló lè ṣe nǹkan ló ṣe o.
Bẹ́ẹ̀ni.
Ṣàṣà obìnrin ni, ẹ bá mi tọ́jú ẹ̀ dáadáa.
Ọmọ gidi tí ẹ ní tó bá jọmọ mi á nílé ọlá náà ti bí òun, òun ò dẹ̀ lè jìyà, àmọ́ ọmọ ni.
Bẹ̀rẹ̀ fọlọ́ wàá rúre wàá sọ̀rọ̀ lágbára Ọlọ́run. O ò ní mọ̀nira lọ́jọ́ kúnlẹ̀.
Àmín.
Tó bá di ọjọ́ kúnlẹ̀, tó bá ti ń fi orúkún tó kúnlẹ̀ báyìí, wàá máa fi dọ̀sí dé ni. Ó bá ṣe Ọlọ́run. Èyíkéyìí tó ń kó wa lè bí, bóyá ọkùnrin àbóbìnrin ni, pẹ̀lú àṣẹ tọ́lọ́run. Orúkọ ọ̀rẹ́ mi ni màá sọ. Ọlọ́run.
Èwo nínú orúkọ ẹ̀, torí orúkọ ẹ̀ pọ̀ gan-an?
Èyí tó jẹ́ olórí nínú orúkọ náà ni màá sọ.
Okay.
Àbí màmí, ìbájọ́ ọkùnrin ìbájọ́ obìnrin, ó lè yàn lè sọ ní Ọláyẹmí náà.
Kò sí tí ò ń jọlá Yẹmí, àti pàápàá ilé ọlá nílé bàbá tiẹ̀ náà.
Ẹ ṣe mọ́.
Ọlá lọ́tún, ọlá lósì.
Ṣòrí láì sọ fún mi bó ṣe wọlé, mo mọ̀ pé nǹkan kan ń ṣe ẹ́. Kí ló ń bọ́dà ẹ́? Kí ló ṣe ẹ́?
Ní àlá burúkú kan tí mò ń lá lẹ́nu ọjọ́ mẹ́ta.
Àlá? Joseph Alala, ó dà, jẹ́ kí n gbàlà tó la.
Mo lálàá wípé ìyàwó Yomi Adams ó bí ọmọ, ọmọ yẹn wá jáde láti inú ẹ̀jẹ̀, ó wá bá mi, ó ń béèrè lọ́wọ́ mi pé ibo ni bàbá òun wà.
Ó bí ọmọ, ọmọ jáde nínú ẹ̀jẹ̀, wá ń béèrè lọ́wọ́ ẹ̀ kí n tiẹ̀. Malik, sórí alágọ̀ o, ó ṣáà máa ń gbógun àwọn àgbẹ̀ tó ní alágọ̀ àti pẹ́lẹ́ kejì ni pé ọmọ tó ti bì tó yẹ pé tó bá bí tọ́gàn kò ṣó ẹ̀ kó máa dúró jíjọ́ kejì tí ò tí mọ bàbá ẹ̀, bàbá ẹ̀ wò ló wá ń bè lọ́wọ́ wọn, kí n tiẹ̀ pẹ̀lú ẹ̀. Ọmọ tó ṣẹlẹ̀, nǹkan tó rò sùn ló fi lálàá o, ṣó ti gbọ́? Má dàrẹ́ láàmú rárá.
Eléyìí yàtọ̀ sí nǹkan tí mo ti sùn, ó kọjá ẹ̀. Àti wípé ọ̀rọ̀ bọ̀bọ̀ Yomi yìí ń fún mi ní serious headache. Mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí, almost every time tí n bá ti rántí nípa bọ̀bọ̀ yìí, ṣe làyà mi máa la gàrà.
Àyà ẹ tó ń lágara. Bọ́bọ́ yìí ó jẹ́ máa ṣe rẹ̀ léṣe. Bọ́bọ́ yìí gbàgbé ọ̀rọ̀ Yomi náà, kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yomi yẹn mọ́.
Kò ṣe gbàgbé báyìí. Ó tiẹ̀ wá ní nǹkan tí mò ń rò. Mò ń rò wípé ká sá kúrò nílùú yìí.
Kàsákòlè fún kíni?
Good. Tá bá sá kúrò nílùú yìí, tá bá débi tá à ń lọ, a máa pe ẹnìkan tá bá mọ̀, a dẹ̀ máa jẹ́wọ́ wípé àwa la rán bọ̀bọ̀ ilé wọn. So that conscience á clear, conscience gbogbo wa máa clear.
Malik, a máa jẹ́wọ́ pé àwa la rán Yomi lọ sẹ́wọ̀n, mí ni pé àwa la pààyàn. Ah, Malik, ṣé kò ṣe pé o ti ń ya wèrè ṣá?
Ọ̀rọ̀ wèrè kọ́ leléyìí o, òdodo ọ̀rọ̀ ni mò ń sọ.
Òdodo ọ̀rọ̀ ni wọ́n ń sọ lẹ́nu báyìí. Malik, gbọ́ra, òdodo ọ̀rọ̀ lélẹ̀.
Bẹ́ẹ̀ ni, nítorí pé kí ni tí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan lòdodo máa bá.
Bọ̀bọ̀ sórí, that is tó bá gba the same part, tí rọ́bà lọ gba left, tí òdodo gba right, báwo lè fẹ́ pàdé ara wọn?
Má sọ̀rọ̀ báyìí, jẹ́ ká jẹ́wọ́ kán tó ká wa so that conscience wa máa clear. Jẹ́ a jẹ́wọ́.
Malik, ó dà, mo ti gbọ́. Àmọ́ kàn fún mi time díẹ̀ kí n fi ro time gbàtà máa lọ yẹn àti ibi tá máa sá lọ. Ṣó ti gbọ́?
Ó máa better o, ó máa better.
Fara hàn o. Ó kò jẹ́ wípé ẹlẹ́ṣẹ̀ amọ̀jẹ̀ gbádùn ẹni tí ó ṣe rárá wọn a máa forí ko. Owó kílẹ̀ tó po òṣìkà ohun rere á ti fẹ́ bàjẹ́ tán. Ohun tí mo mọ̀ tó dé mi lójú ní pẹ̀sán áké o. Bó pẹ́ bóyá, akọ́lọ́lù wá pé bàbá, bàbá, bó pẹ́ bóyá, ọ̀rọ̀ wa fara hàn. Bó pẹ́ bóyá, akọ́lọ́lù wá pé bàbá, bàbá, bó pẹ́ bóyá, ọ̀rọ̀ wa fara hàn. Ọ̀rọ̀ bá fara hàn tán, báwo la ṣe fẹ́ ṣojú lọ? A kì í tẹ̀wọ̀n bọ̀ láàyè ká tún dọ̀rẹ́ ẹni. Bọ́rọ̀ bá fara hàn tán, báwo la ṣe ṣojú lọ́wọ́ ẹ? A kì í tẹ̀wọ̀n bọ̀ láàyè ká tún dọ̀rẹ́ ẹni. Má sunkún mọ́ o, màmá rẹ̀ ń bọ̀ wá dópin. Ìyá ogún ọdún o, ọ̀rọ̀ yìí ó máa ń gbóná fẹ̀lifẹ̀li nínú kúlà o.
Mama!
A máa jóni lọ́wọ́ bẹ́ẹ̀ ni o, ọ̀rẹ́ wa. Àdúrà kó má gbà ó mọ́, àdúrà ló lè gbà ó. Àdúrà lẹ́bọ̀ oní ìgbàgbọ́ ẹ̀ bẹ́ẹ̀ ni. Àdúrà ó lè fúnni.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, mò ń bọ̀.
Ọ̀pá àdúrà rẹ̀ ni kò dìmú orí bá fẹ́ Wá kúrò láyọ̀ o. Orí ló sì ẹ lọ ẹ̀ má sì ẹ bọ̀ o.
Má gbé o, má gbé o.
Mo pẹ́ bóyá àkúnú ló wá pé o bàbá.
Ìṣòwò ti dẹ́rù ẹ.
Ọ̀rá para àwọn ìwò ojú sí náà bó bá wá ṣẹlẹ̀.
Ẹ́ẹ̀ Pẹ̀lẹ́.
Lógún tó ṣe ó bàbá olówó.
Ẹgbẹ́ ẹ̀ ló máa wá.
Lógún tó ṣe ó pẹ́ bóyá. Akólòlò wá pé bàbá bàbá ó pẹ́ bóyá. Ọ̀rọ̀ wa fara hàn. Ó pẹ́ bóyá. Akólòlò wá pé bàbá bàbá ó pẹ́ bóyá. Ọ̀rọ̀ wa fara hàn. Ọ̀rọ̀ bá fara hàn tán. Bàbá wo la ṣe fẹ́ ṣojú lọ? A kì í tẹ̀wọ̀n bọ̀ láàyè ká tún lọ̀rẹ́ ẹni. Ó pẹ́ bóyá. Àbẹ́ bàbá bàbá ó pẹ́ bóyá. Ọ̀rọ̀ wa fara hàn. Ó pẹ́ bóyá. Akọ́lọ́lù wá pé bàbá bàbá ó pẹ́ bóyá. Ọ̀rọ̀ wa fara hàn. Ọ̀rọ̀ wa fara hàn tán. Báwo la ṣe fẹ́ ṣojú lọ? A kì í tẹ̀wọ̀n bọ̀ láàyè ká tún lọ̀rẹ́ ẹni. Bọ́rọ̀ bá fara hàn tán lọ, báwo la ṣe fẹ́ ṣojú rẹ̀? A kì í tẹ́wọ́ bọ̀ láyé ká tún lọ̀rẹ́ ẹni. Tó èrò náà fẹ́ ṣẹ́gìrì. Owó tó ṣe ẹlẹ́rìí kan tó máa tó fún ifá mi sí wa ìyàmọ̀.
Wálé, when last lórí ọ̀rẹ́ ẹ̀ Malik? Torí láti bí ijọ́ 3 kan mo ń try láti pe aago ẹ̀ bọ̀ mo ò rí jẹ́.
So ìwọ náà pè láti bí ọ̀sẹ̀ kan sìn kò wá bí mo pa aago aago lọ. Ó lè ti travel, lè ti travel pàjáwìrì ẹ̀.
But èmi notice nǹkan kan àti bí 2 weeks ago. Mo notice pé Malik wà worried. Gbogbo mo dẹ̀ ṣe ń try láti béèrè pé kí ló ń ṣe, same thing náà ló ń sọ fún mi, kò sí anything, kò sí anything.
Ṣé pé ìwọ náà notice? Mo mọ fẹ́ bẹ́ẹ̀ pé kan. Tí nǹkan bá ń ṣe irú Malik yẹn, ta ló fi bóyá kó sọ fún?
You were, of course.
Èmi ó ní bílí pé èmi náà notice pé bọ̀bọ̀ yìí kò wá òkè. Mo dẹ̀ bí Malik, you are bothered, kí ló ṣe, kí ló ṣe nǹkan kan kò tí àbá mi sọ nǹkan. Èmi ṣe wá conclude pé bóyá kò fẹ́ sọ fún mi, ọ̀kọ́ jẹ́ pé nǹkan kan ò ṣe.
Well, ó dẹ̀ torí yẹn sọ o.
Gómìnà wa ti yan Ọ̀gbẹ́ni Òkìkí Afọláyan fún kọmíṣánná ètò ìlera. A gbọ́ pé Ọ̀gbẹ́ni Malik Mohammed tó ń gbé No. 4 Abiola Street, Èbúté, ni àwọn ará àdúgbò àti alábàágbé rẹ̀ ti ṣàkíyèsí wípé ó kú sínú ilé. Ní kété tí wọ́n ṣàkíyèsí èyí ni wọ́n ké sí àwọn agbófinró tí wọ́n sì kó àwọn dókítà yìí lẹ́yìn. Ní báyìí, wọ́n ti gbé òkú Ọ̀gbẹ́ni Malik kúrò nílé. Ìwádìí sì ń lọ lọ́wọ́. Kí ló lè fa ikú Ọ̀gbẹ́ni Malik torí kò sí ojú ọgbẹ́ kankan lára rẹ̀.
Malik ti kú.
Malik.
Bàbá mi ló ṣe ṣẹlẹ̀ Malik. Wọ́n ti sọ̀rọ̀ Malik.
Ah! Ta ló ti ní oúnjẹ fún Malik?
Kí la fẹ́ ṣe báyìí sí?
Ìyàwó mi.
Ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀ wọ́n ní kí n kí ẹ.
Alẹ́ àti bímọ.
Wọ́n ti
Níjọ́ wo ni?
bí wọ́n ní jẹ́rìí.
Ah, alhamdulilayi. Ẹ wo ara sọ̀rọ̀ fún mi o. Sọ̀rọ̀ fún mi. Bá sọ fún mi bá jẹ tàbí jẹ ah Ah, ọ̀pẹ ní fọlọ́wọ́n bá.
Ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀.
Ọ̀pẹ ní fọlọ́wọ́n bá. Ọlọ́wọ́ àkàkọ́ wa.
Àmín.
Ṣé ẹ gbàgbé orúkọ tí mo sọ fún yín?
Torí ẹ̀ gan ni mo ṣe wá. Bí kí wá bí ẹ pé ṣé lórí àdéhùn orúkọ ìlú yìí wà?
Mami mi ò yẹ ẹ́. Ọláyẹmí tí mo wí yẹn nìkan bá mi sọ, mo fi Ọlọ́run bàbá yín. Orúkọ mi tó bá wù yín o, ẹ fi kún Ọláyẹmí yẹn àwọn dẹ̀dẹ̀.
Èmi ní òde ní yàdéhùn, Ọláyẹmí la máa sọ.
Ẹ àlẹ́ àǹkọ́ báwo ni ara ẹ̀?
Ọ wà, kò sí nǹkan kan.
Kedere ló wọ́ sọ́lọ́run mi bàbá mi wò ọ́. Ẹni apójú òkun lè èjì ẹni àgbà. Imú níkà, imú níkà, kò jẹ́ àgùn ẹ̀
Mo wà, ìmú ṣàlàáfíà ló wà.
ọmọ ọba
Àwọn ọ̀rọ̀ adẹ́sí. Ṣé kò sẹ́ni
Tó bá rò kó tí kò jẹ́ irọ́ ló fi pa. Àbáké dájọ́ wò wọ́n bẹ́ẹ̀ ni ọba tí ń ṣe ìdájọ́ ẹ̀ àfẹ̀yìn fẹ́ràn. Kò sí bó ṣe lè fẹ́ tó òun bá fara hàn o.
Ọmọ tuntun àlejò ayé.
Ó kò jẹ́ wípé ẹlẹ́ṣẹ̀
Ọláyẹmí. Káàbọ̀ sílé ayé o.
ẹni tó ṣe rárá
Wàá dàgbà, wàá dògbò. Gbogbo nǹkan gbélé ayé ṣe ń dàgbà ló máa bá wọn ṣe.
Owó kílẹ̀ tó kò ṣìkà, ohun rere àti bẹ́ẹ̀ bàjẹ́ tán. Ohun tí mo mọ̀ tó dé mi lójú ní pẹ̀sán áké o. Ó fẹ́ bóyá.
Kúrò wà ní báyìí. Ṣé àlàáfíà ló wà?
Ọ̀gbẹ́ni, kí ló wá ṣe tuntun ṣe o fẹ́ máa bára jẹ́ sí báyìí ni? Ó mọ̀ pé out of risk ni mo fi mú ẹ jáde báyìí. Ó láti ṣe gbọ́dọ̀ wá fẹ́ ṣe pápá ni o.
Ẹ má bínú sá, ẹ lágbára Ọlọ́run, ẹ ní oògùn àkóbá ẹ jọ̀ọ́.
Àmì àní rí lágbára Ọlọ́run. Ọ̀gbẹ́ni, ẹ jẹ́ máa lọ.
Báwo la ṣe lọ́wọ́ ẹ? Àkìtẹ̀wọ̀ láàyè àtúndọ̀rẹ́ ni. Má sunkún mọ́ o, ìyá rẹ̀ ń bọ̀ wá dópin. Ìyá ogún ọdún o, lọ̀rọ̀ yìí ó máa Fẹ́lifẹ́li nínú wúrà o,
Ṣé o sì?
Mami,
a máa jóni lọ́wọ́ bẹ́ẹ̀ ni o, ọ̀rẹ́ wa.
Yomi ńkọ́?
Yọ̀mí báwo? Ṣé bó sún ó ṣe jí ni?
Má gbà lójoojúmọ́ àdúrà fẹ́ gbà ó. Àdúrà lẹ́bọ̀ o.
Lóòótọ́ ni mo sùn. Àmọ́ lójú oorun yẹn, mo rí i pé wọ́dà kan sì Yomi wá síbí báyìí wá kí wa. Nígbà tó débí, ó gbé ọmọ ẹ̀, ó ṣàdúrà fún un, ó dẹ̀ súre fún un.
Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Wọ́n ṣèlérí pé wọ́n á mú wa. Àmọ́ Yọ̀mí pàápàá ti sọ pé tó bá tiẹ̀ mú un wá, tá a bá ti kúrò lọ́sibítù, kò gbé ọmọ ẹ̀ wá kí òun lọ́wọ́.
Ó mà ṣe o. Ṣé pé wọ́n ní jẹ́ kí Yomi yọjú sí ọmọ ẹ̀ ní báyìí?
Ṣẹ́jọ́ wọn ni, ẹjọ́ wọn kúkú kọ́. Ṣé bọ́lá má jẹ́ arógun àkóbá àdàbà?
Gbogbo tó ṣe ó bàbá olówó. Gbogbo tó ṣe ó pẹ́ bóyá. Akọ́lọ́gbò wá pé bàbá bàbá ó pẹ́ bóyá. Ọ̀rọ̀ wa fara hàn. Ó pẹ́ bóyá. Ọ̀rọ̀ wa fara hàn. Ọ̀rọ̀ bá fara hàn tán. Báwo la ṣe fẹ́ ṣe?
Wàá dàgbà àdúgbò. Wàá dé láyé. Gbogbo orin tó ń ṣe nílé ayé bá wọn lọ́nà máa ṣe. Ò ní gbó sáì bí aṣọ. Ò ní gbó lẹ́nu bí ọwọ́. Wàá jó sí ọwọ́ ọ̀tún, wàá yọ̀ sósì. Ló láwọn ẹni lọ.
Láyé ká tún lọ̀rẹ́ ẹni. Bọ́rọ̀ bá fara hàn tán lọ báwo la
Mọ́mí Yọ̀mí, ìdí tí mo ṣe ni mo fẹ́ rí yín kò sí lórí ọ̀rọ̀ Àlíà.
Àlíyà, kí ló ṣe?
Kò ṣe nǹkan kan. Àmọ́ ẹ̀yin náà wò ó, nígbà tí ọ̀rọ̀ Máa rí tí Yọ̀mí náà dẹ̀ wà níbi tí ó wà yẹn, ẹ̀yìn àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé agbóhùn ìyá, agbóhùn ọmọ. Àmọ́ èmi wá ń bá àlẹ́ àsọ ọ̀rọ̀, ọ̀rọ̀ tó ń dùn mí, ọ̀rọ̀ tó ń ká mi lára. Ẹ jẹ́ mọ̀ pé akọ kò gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Ah ah, Líà, láíláí kò jẹ́ rí bẹ́ẹ̀.
Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀, kò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Mo ní kí àlẹ́ máa kó bọ̀ nílé kó lè máa mójútó iléeṣẹ́ mi, àbí ẹ̀gbọ́n ẹ̀ Ọláyẹmí tó yẹ kó jẹ́ olùdarí iléeṣẹ́ ọ̀hún, òun ló ti kú yìí. Mi ṣàdẹ̀bí ju méjì náà lọ. Ìyẹn ni mo bá àlẹ́ àsọ ló kọ̀, mi ò dá mi lóhùn. Àmọ́ nígbà tí mo dẹ̀ mọ̀ wípé ọ̀dọ̀ yín ló ń gbé, ìyẹn mo ṣe pé kẹ́ jọ ẹ bá mi bá sọ̀rọ̀, ẹ jẹ́ kó ṣe fẹ́ inú mi kémi náà lè yọ́nú sí i. Ọ̀tọ̀.
Ẹ ṣé sà, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ọlọ́run á jẹ́ àjèrè wọn.
Àmín, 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 àmín.
Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú o. Tí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí tó bá bí yín nù. Ṣe rí tí pé kí Àlíyà máa padà bọ̀ nílé yín, ẹ má bínú sà o. Ó dẹ̀ pé kò ní ṣeé ṣe. Ìdí rèé o. Torí pé mo ti ṣàlàyé fún ọkọ ẹ̀ pé àtìyàwó àtọmọ máa máa tọ́jú wọn. Àmọ́ ṣe rí tí pé kó wá mójútó iṣẹ́, ó di dandan kó wá mójútó iṣẹ́. Màá bá sọ, á wá.
Ìyẹn náà ti dá. Ẹ̀yin pàápàá náà ohun tẹ́ sọ, ẹ kúkú rí sọ, ẹ rí sọ. Ó dẹ̀ tèmi náà lọ́rùn bẹ́ẹ̀. Ẹ bá mi bá sọ̀rọ̀, bá mi bá sọ̀rọ̀. Ikú ò dọjọ́, àrùn ò dóṣù. Ẹ bá ń bá sọ̀rọ̀, kó wá mójútó iléeṣẹ́ yẹn. Yóò ní tí ṣe
Ṣe sà.
Ìyá yìí ó ń bọ̀, ẹ má tí ì ní nǹkan jùlọ. Ìyá àlẹ́ ọ̀rọ̀ àlẹ́ àmà ni ó ń kọ́ mi lóminú. Ṣé kò mọ ìtumọ̀ irú predicament tí Yọ̀mí ní ni? Kò mọ túmọ̀ ohun tó ṣẹlẹ̀ sí Yọ̀mí rárá ni? Ṣé kò ríyàn ṣàlàyé ohun tí wọ́n pè ní life imprisonment fún ni? Àbí kí ló ń dúró dè tí ò tún tí ò wo bòmí mọ́?
Èmi mọ̀ pé bẹ́ẹ̀ mi náà ṣe ń rò lẹ̀ ṣe ń rò. Torí lọ́kàn mi ó dàbí ẹni pé èèyàn kan fi wọ́n lọ́kàn balẹ̀ pé kò ní pẹ́ dé.
Àwa jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ ó mú wọn gan ni. Ṣùgbọ́n nínú tèmi o, ó dùn wípé èrò tèmi nìwọ náà ni. Look, woman, gẹ́gẹ́ bí obìnrin, ìwọ ló máa pé ọmọ ìjókòó. Wàá wá ṣe àlàyé ìtumọ̀ ẹ̀wọ̀n gbére fún un.
Mi ò wá ní jẹ́ kó pẹ́, màá ṣe kíákíá. Màá bá a sọ ohun tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Màá jẹ́ kó mọ̀ pé ilẹ̀ obìnrin òun pẹ́ ṣú. Kò lè jókòó, ó láti fi ìkúnlẹ̀ ẹsẹ̀. Yóò ló fẹ́ jókòó dà. Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀.
Ẹ fọkàn balẹ̀, ó ti di ṣíṣe.
Kò sí bó ṣe lè pẹ́ tó òun bá fara hàn o. Ó kò jẹ́ wípé ẹlẹ́ṣẹ̀ amọ̀jẹ̀ gbádùn ẹni tí ó ṣe rárá wọ́n á máa forí kọ.
Hello, Sergeant Maja ló sọ̀rọ̀.
Owó bèbè kílẹ̀ tó po òṣìkà òwú rere àti tẹ́ bàjẹ́ tán.
Ẹ máa gbá class kan bọ̀, mo wà ní pápá junction báyìí. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Time ẹ jọ.
Daddy mi, èmi mo tún gbé first ní class mi ní term yìí.
Lóòótọ́?
Mo win bicycle àti refrigerator ní inter-school quiz competition wa.
That's nice. That's nice.
Next month la máa lọ fún final state competition. Èmi dẹ̀ máa represent school wa.
Yeah, that's lovely. That's my baby. I love you so much. Eh? Yeah. That means èmi ló fi mímọ̀ jọ ń gbà náà. Yes, ó fi akẹ́kọ̀ọ́ jọ mọ́mí ẹ̀ torí mi lákẹ́kọ̀ọ́ jù gan.
That's means pé ẹ̀yin méjèèjì mo fi jọ.
Yes, ojú ara méjì.
Mo tún fi jọ grandma náà. Torí grandma wà kẹ́rin gan.
Ah, ó tọ́ ni àwọn wà kí a rí thank you. I love it. I love you so much. Lami, fún mi just 2 minutes. Mo fẹ́ bá màmí ní discussion. Okay?
Okay, I understand. Ẹ má pẹ́ o.
No, that's promise. Alia, báwo ni?
Fine.
Sure, okay.
Mo wà.
It's nice.
Kí ló sọ pé máa sọ fún mi tí bá padà wá?
Yeah, kì í ṣe nǹkan kan tó pọ̀ náà. Alia, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo dúpẹ́ gan-an fún àdúró tiẹ̀. Ó ṣe ọ̀rọ̀ àbá mi dúpẹ́ fún ẹ. Ti gbìyànjú gan-an ní ìjọba fẹ́ gbọ́dọ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ náà kì í ṣe nǹkan tó pọ̀. But mo kàn fẹ́ fún ẹ ní advice kan ni. Advice náà dẹ̀ ni pé gbogbo ipòkípò tí àwọn bá wà láyé, life must go on. Mo fẹ́ kó tẹ̀síwájú nípa ìgbésí ayé ẹ̀. Yes.
Yọ̀mí, irú ọ̀rọ̀ ló sọ? Irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí?
Mo mọ nǹkan tí mo sọ. A ní láti waste time. Pẹ̀lú ọjọ́ orí ẹ̀ yìí, ó ti di dandan fún ẹ pé kó wá ọkọ tó máa nífẹ̀ẹ́, tí wọn náà máa nífẹ̀ẹ́, tó máa bá mi tọ́jú ọmọdé. Ọláyẹmí ti wọ 6 years. Tá a bá rò pọ̀ mọ́jọ́ orí ẹ̀, yóò làbọ̀rọ̀ wá jókòó sí ọ̀rọ̀ tí ò nírètí nínú. Ọjọ́ wo ni mo mọ̀ tí máa kó mi tí mo wà yìí? Ìmọ̀ràn tèmi nìyẹn o, lọ́wọ́ ọkọ tó máa fẹ́.
Wo Yọ̀mí, mi ò lè lọ síbi kankan o, torí mo nífẹ̀ẹ́. Tó bá wù wọ́n kó fún ẹ ní ọdún 10, kó tún wá ṣe gbogbo ẹ̀, kó tún fi ọdún 10 kún, kó jẹ́ 20 years, màá dúró dè. Mo fẹ́ gbọ́, kàkà kí má fẹ́ mi níyàwó ọkọ mọ́ láyé ni.
Akọ́lọ́dún wá pé bàbá, bàbá, ó pẹ́ bóyá ọ̀rọ̀ wa fara hàn. Ó pẹ́ bóyá akọ́lọ́dún wá pé bàbá, bàbá, ó pẹ́ bóyá ọ̀rọ̀ wa fara hàn.
Ìwọ ló pa ẹni ẹlẹ́ni.
Iṣẹ́ èṣù ni sà.
Iṣẹ́ èṣù ni.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ èṣù ni sà. Iṣẹ́ èṣù ni.
Iṣẹ́ èṣù ni. Ok, ọ̀rẹ́ ẹ̀ kejì tí ẹjọ́ bá wọn jà yẹn, ibo ló ń wà?
Malik.
Ó lè produce ẹ̀.
Ẹ ṣàṣẹ rí, after gba tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ṣe ni Malik ṣàbẹ̀rẹ̀ sí ní pressurize mi pé kí n lọ jẹ́wọ́, kí n jẹ́ ká lọ jẹ́wọ́ pé conscience òun ò jẹ́ kóun gbádùn. Ìgbà ẹ̀dẹ̀kẹ̀rẹ́ mi ò tiẹ̀ ready àti jẹ́wọ́ rárá bí mo ṣe mistakenly poison ẹ̀ nìyẹn sà.
Ó poison ẹ̀?
Mi mọ̀ mọ̀ sà.
Ó ti wá kú báyìí.
Ó ti kú sà.
Ìwọ náà ló pa. Ọmọ olórí kọ̀ǹtàkọ̀ǹtà yìí. Ọ̀daràn ni ẹ o. O tún pa ọ̀rẹ́ ẹ̀ náà bẹ́ẹ̀ náà. O mọ̀ọ́mọ̀ náà ni. Èyí ó mọ̀ọ́mọ̀.
Ẹ jọ̀ọ́ sà, ẹ ṣàṣẹ rí, mo rí pẹ̀yìn nìkan lè yọ mí ní èyí tí mo wà yìí. Ṣiṣẹ́ rí èyí tí wọ́n mú mi fún yìí. Ọlọ́run bá rí mi mọ̀ kankan pa ẹ̀.
Ó ti yé mi náà nísìn pé lórí ẹ̀sùn tó fi kàn ẹ́ yìí, ò mọ nǹkan kan pa ẹ̀. Mo rí i pé o máa jẹ́wọ́ tó bá mọ̀ nípa ẹ̀ náà. Àmọ́ eléyìí tó jẹ́wọ́ yìí, ṣe tó bá délé ẹjọ́, wàá tún rò fún adájọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, máa sọ. Tó bá ti jẹ́ pé ọ̀nà àbáyọ máa wà ńbẹ̀, máa sọ sà.
Ìwọ fọkànbalẹ̀ lórí yìí, fọkànbalẹ̀. Òun láti rò gẹ́gẹ́ bí ṣe rò fún mi ni o. Kò gbọ́dọ̀ yàtọ̀ for any reason, because gbogbo bó ṣe ń sọ fún mi látàárọ̀ ni mo ti record ohun ẹ̀ sílẹ̀. Ṣé mo pé tó bá lọ yàtọ̀, you are in trouble.
Kò ní yàtọ̀ sà.
Má jò yàtọ̀.
Ẹ ṣé sà.
IPO.
Ẹ sà.
Máa mú lọ.
Kò sí bó ṣe lè fẹ́ tó òun bá fara hàn o.
Yomi, ṣé o bínú pé mi ò wá wẹ̀ láti jọ?
Bínú kẹ́, mi ò bínú rárá. Inú Ọláyẹmí mi ń kọ́.
Ẹ ó ń ṣe exam lọ́wọ́, tí ó bá ń ṣe bẹ́ẹ̀ ni ó yẹ kémi àti ẹ̀jọ́ wá sí ìbàyẹn náà ni.
I see. Anyway, tó bá ti parí exam, lè ṣe kó mú wá kí mi àmì sí ara.
Kò sí problem, ó máa wá rẹ̀. Ìyẹn tí kò bá jẹ́ pé ìwọ̀gbọ́n àti kúrò mi bàyìí gbà yẹn, èlé ìríra yín lé. Ṣé mo pé wọ́n tún ti mú Wándé ìkejì Malik fún ẹ̀sùn ìpànìyàn mi?
Again?
Bẹ́ẹ̀ni. Ó ti jẹ́wọ́ gan pé òun lòun pa ẹ̀gbọ́n mi Láyẹmí.
Ló ṣe fáwọn ọlọ́pàá bíi tani?
Ó jẹ́wọ́ fọlọ́pàá, everybody tí mo tọrọ báyìí. Nǹkan tó kàn kù ni pé kó lọ sí court, kó dẹ̀ jẹ́wọ́ níṣojú adájọ́ pé òun lòun pa ẹ̀gbọ́n mi, and he will be a free man.
Kò sí bó ṣe lè fẹ́ tó òun bá fara hàn o. Ó kò jẹ́ wípé ẹlẹ́ṣẹ̀.
Ẹlẹ́rìí tẹ sọ pé ó jẹ́wọ́ pọ̀ lòún pààyàn dà.
Ẹni tó ṣe rárá wọn
My lord. Ẹlẹ́rìí tá à ń sọ̀rọ̀ nípa èyí, olúwa mi, ó kú sí àgọ́ ọlọ́pàá kí lè ní tó mọ́.
Ó kú?
Bẹ́ẹ̀ ni, olúwa mi.
Kí lè bá mú arákùnrin bọ̀ wá sínú kóòtù? Please get him back to the prison.
As your lordship pleases.
Next case.
Ní ìparí sáà àkọ́kọ́ nínú ìdíje yìí, Omidan Yẹmí Adams ní pọ́ìntì 8, nígbà tí Omidan Gabriel Mọ́táyọ̀ ní pọ́ìntì 8. Yìí fi hàn wá pé wọ́n búra wọn so. Ní báyìí, ní sáà kejì, Omidan Yẹmí Adams ní pọ́ìntì 12, nígbà tí Omidan Gabriel Ọmọ́táyọ̀ ní pọ́ìntì 6. Ní báyìí, Omidan Yẹmí ló sì ń gbégbá orókè. Ṣùgbọ́n a ó wá tẹ̀síwájú ní sáà kẹta, èyí tí ń ṣe sáà ìkẹyìn. Omidan Yẹmí Adams, ìbéèrè.
Number 13.
Irú àwọ̀ wo ni àsíá Nàìjíríà? Àwọ̀ eérú àti àwọ̀ funfun. B. Àwọ̀ dúdú àti àwọ̀ pupa. C. Àwọ̀ ewé àti àwọ̀ funfun. D. Àwọ̀ ewé àti eérú.
C ni answer.
Ẹ pàtẹ́wọ́ fún.
Omidan Gabriel Ọmọ́táyọ̀, ìbéèrè rẹ̀.
Number 14.
Number 14.
Awọ ẹranko wo ni a fi ń ṣe bọ́ọ̀lù àfẹsẹ̀gbá? A. Awọ màálù. B. Awọ ewúrẹ́. C. Awọ erin. D. Awọ ẹlẹ́dẹ̀.
B. Àwọ̀ ewúrẹ́.
Ó ṣe o.
Omidan Yẹmí Adams, bonus.
D. Àwọ̀ ẹlẹ́dẹ̀.
Ẹ pàtẹ́wọ́ fún.
Omidan Yẹmí Adams, ìbéèrè rẹ̀.
Number 17.
Ìbéèrè ìṣirò léyìí o, tó lóyìnbó ń pè ní mathematics. Kí ni LCM èjì àti ẹ̀jọ? A. Ẹ̀jọ. B. Èjì. C. Ọ̀kan. D. Ẹ̀fà.
A. Ẹ̀jọ.
Ẹ pàtẹ́wọ́ fún ògbà.
Omidan Gabriel Ọmọ́táyọ̀, ìbéèrè rẹ̀.
Number 11.
Èwo nínú àwọn nǹkan wọ̀nyí ni a máa ń wọ̀ sí ìka ọwọ́ wa? A. Bẹ́líìtì. B. Òrùka. C. Aago. D. Àlàbọ̀rùn.
B. Òrùka.
Ẹ pàtẹ́wọ́ fún ògbà.
Omidan Yẹmí Adams, ìbéèrè rẹ̀.
Number 18.
Oṣù wo ni oṣù kejìlá nínú ọdún lédè Yorùbá? A. Agẹmọ. B. Igbe. C. Òkúdù. D. Ọ̀pẹ.
D. Ọ̀pẹ.
Ẹ pàtẹ́wọ́ fún ògbà.
Omidan Gabriel Ọmọ́táyọ̀, ìbéèrè tiẹ̀.
Number 16.
Number 16.
Ọjọ́ wo ni wọ́n ń pè ní ọjọ́ ajé nínú àwọn wọ̀nyí? A. Monday. B. Friday. C. Wednesday. D. Sunday.
A. Monday.
Ẹ pàtẹ́wọ́ fún ọgbà.
Ní báyìí, a ti dé òpin ìdíje náà. Ẹ pàtẹ́wọ́ fún àwọn méjèèjì lẹ́ẹ̀kan sí i. Àwọn méjèèjì ló ṣe dáadáa. Omidan Gabriel Ọmọ́táyọ̀ ní 20 points, ẹ fún ní àtẹ́wọ́. Nígbà tí omidan Yẹmí Adams ní 27 points, ẹ pàtẹ́wọ́ fún. Ló fi jẹ́ pé omidan Yẹmí Adams ló gbégbá orókè. Ẹ fún ní àtẹ́wọ́.
Lẹ́ẹ̀kan sí i, a kí Her Excellency Adéyẹmí Adams káàbọ̀ sí wa ní àárín. Your Excellency sir, gẹ́gẹ́ bí ipò yín, a fẹ́ kí ẹ lo agbára yín gẹ́gẹ́ bí gómìnà ọjọ́ kan kí ẹ bá wa ṣí iléeṣẹ́ wa yìí, Abínúwáyé Carmack Auto Place Limited, fún ìwúlò àwọn ọmọ ìpínlẹ̀ yìí àti gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀. Your Excellency ma.
Ní orúkọ Ọlọ́run Ọba, èmi Gọ́vnà Yẹmí Adams mo ṣí iléeṣẹ́ ilé mi.
Thank you. Ẹ ṣé gan, ẹ jẹ́ kí àwọn olóyè.
Her Excellency, gẹ́gẹ́ bí gómìnà ọjọ́ ìní, list àwọn prisoners wa tó fẹ́ release nìyẹn. Wọ́n wà kí bá wa sign sí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé lè ṣe ìrànlọ́wọ́ kan fún mi?
Your Excellency, we are to service. Nǹkan tó bá ní ká ṣe la máa ṣe fún yín.
Ẹ jọ̀ọ́, ṣé lè bá mi include orúkọ àwọn èèyàn kan sínú àwọn prisoner tẹ́ fẹ́ release? Torí pé ìyà tí kò mọwọ́ tí kò mẹsẹ̀ ló ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìyẹn méjì sún mọ́ mi gan. Ẹ jọ̀ọ́, ṣé lè bá mi release ẹ?
Ọmọ ìlérí lọmọdé yìí o. Ọmọ ìlérí ni. I thank you so much. Ọlọ́run wà pẹ̀lú ẹ. I love you so much. Thank you.
Ó pẹ́ bóyá, akọ́lọ́lù wá pé bàbá, bàbá, ó pẹ́ bóyá, ọ̀rọ̀ wa fara hàn. Ó pẹ́ bóyá, akọ́lọ́lù wá pé bàbá, bàbá, ó pẹ́ bóyá, ọ̀rọ̀ wa fara hàn. Ọ̀rọ̀ bá fara hàn tán, báwo la ṣe fẹ́ ṣojú lọ? A kì í tẹ̀wọ̀n bọ̀ láàyè ká tún dọ̀rẹ́ ẹni. Bọ́rọ̀ bá fara hàn tán, báwo la ṣe ṣùgbọ́n ẹ? A kì í tẹ̀wọ̀n bọ̀ láàyè ká tún dọ̀rẹ́ ẹni.
Orí yẹyẹ ní mo gbọ́ ọwọ́. Àìṣẹ̀ ló pọ̀ jaburata níbẹ̀. Ayé tá a wà yìí ṣe bá wa jagun ni. Kúrọ́kúrọ́kú wọn kú sójú ẹrú bẹ́ẹ̀ ni. Ṣìkàṣìkà mọ̀ kú òun ọ̀sẹ̀ sáàrò. Ẹni ṣòwò tán nìkan ló kú tá a fi kó sí ìdẹ̀sìn. Ó kò sóhun tó pamọ́, kedere ló hàn sí bàbá mi.
Ó pẹ́ bóyá, akọ́lọ́lù wá pé bàbá, bàbá, ó pẹ́ bóyá, ọ̀rọ̀ wa fara hàn. Ó pẹ́ bóyá, akọ́lọ́lù wá pé bàbá, bàbá, ó pẹ́ bóyá, ọ̀rọ̀ wa fara hàn. Ọ̀rọ̀ bá fara hàn tán, báwo la ṣe fẹ́ ṣojú náà? A kì í tẹ̀wọ̀n bọ̀ láàyè ká tún dọ̀rẹ́ ẹni. Bọ́rọ̀ bá fara hàn tán, báwo la ṣe fẹ́ ṣojú náà ẹ?
Báwo la ṣe fẹ́ ṣojú náà?
A kì í tẹ̀wọ̀n bọ̀ láàyè ká tún dọ̀rẹ́ ẹni.
A kì í tẹ̀ wọ́n bọ̀ ká ọ̀rọ̀ ilẹ̀ yìí ó dùgbẹ̀dùgbẹ̀ ní òwe. Bíbọ́ ló máa já sí náà mo mọ̀ pé bíire ni. Olóòótọ́ ní kú sí ipò ìkà, àbílẹ̀ ni mo sọ. Ṣé bí aláìṣẹ̀ bó ṣe máa bà lọ nìyẹn? Gbà mí o, Ọlọ́run. Gbà mí lọ́wọ́ wọn àrí ní ìtàkùn ni. Heaven is not in short of miracle, you still need of one. Aláàánú kan ẹ̀ ràn sí mi. Aláàánú kan táyọ̀ mi lọ́fìn yóò bá mi gbé